Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ìgbòho Òòṣà dárúkọ àwọn ọ̀daràn tó wà lẹ́yìn àwọn ajínigbé yìí fún Ọ̀ọ̀ni. Ó dárúkọ àwọn olóṣèlú tó wà lẹ́yìn àwọn ajínigbé, àwọn Fúlàní ajínigbé fún Ọ̀ọ̀ni Òòṣà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ₦100 million ni Ọ̀ọ̀ni gbélé fún Ìrù Ẹkùn pẹ̀lú Hilux kan. Ìgbòho Òòṣà dárúkọ wọn, ó dárúkọ àwọn ọ̀daràn tó wà lẹ́yìn àwọn ajínigbé yìí fún Ọ̀ọ̀ni Òòṣà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ọ̀rọ̀ tí ò bá ti ń ṣe òótọ́, àwọn ò kì í gbé wá fún yín lórí ètò yìí. Tá a bá sọ gan, á jẹ́ wípé a ti ṣe ìwádìí kúnlẹ̀kúnlẹ̀, a dẹ̀ ti mọ̀ wípé òótọ́ ni ká tó gbé wá sórí ètò fún ẹ̀yin èèyàn wa láti wá jẹ ìgbádùn ẹ̀. Ẹ wò nínú fídíò tẹ́ ń wò lókè yìí, ẹ máa rí oríṣiríṣi pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí lẹ́nu ìyá wa Àṣàkẹ́ TV àti olóṣèlú tó ń sọ wípé kí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ. Ṣé tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ wà ńbẹ̀, odidi a sitting senator tó sọ pé kí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ, tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ wà ńbẹ̀, ṣọ́ máa ní kó pa wọ́n? Ẹ wò, ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn fídíò yìí ná, àwọn fídíò ìyá wa Àṣàkẹ́ TV yìí ná, káwa náà tó ṣẹ̀ wá tú oríṣiríṣi pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí fún yín.
Apààyàn rèé o, senator apààyàn gidi leléyìí o. Nǹkan tó lè mú wọn kí wọ́n sọ̀rọ̀ ní gbangba báyìí, ẹ jọ̀ọ́, àwọn eléyìí tí wọ́n wá ń ṣe lábẹ́lẹ̀ tí kò jáde síta, báwo nìyẹn ṣe fẹ́ rí o? Tí senator lè la ẹnu tó lè sọ irú ọ̀rọ̀ yìí ní gbangba. Ọ̀ṣun East, ẹ mà kúrọ̀jú o. Ẹ mà rí senator ní Ọ̀ṣun East, ẹ ǹlẹ́ o. So senator lè ní àṣẹ lẹ́nu báyìí pé kí wọ́n pa èèyàn, ẹ pa wọ́n dànù, ẹ pa wọ́n dànù. Ẹ dẹ̀ wá ń bẹ̀ láti iye ọjọ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni nǹkan tí ẹ lè rí tọ́ka sí wípé ẹ ṣe gẹ́gẹ́ bí senator látìgbà tẹ́ ẹ ti wà ń bẹ̀, tẹ́ ẹ ń ṣojú wọn ní Ọ̀ṣun East? Senator Francis Fádáhùnsí, ẹ bọ́ síbí. 70 years old man, ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ? So àwọn tẹ́ ẹ̀ ń yàn sí ipò ní àwọn tó ń ṣojú ará ìlú leléyìí, tí wọ́n ya ọ̀dájú ènìyàn, tí wọ́n ya apànìyàn sínú ìlú. Ká tẹ̀ gbé ọ̀rọ̀ òṣèlú sẹ́gbẹ̀ẹ́ kan, ṣé ó tọ́ sẹ́nu 70 years old man? Bóyá wọ́n jù bẹ́ẹ̀ lọ, nǹkan tí wọ́n kọ síta nìyẹn. Wọ́n ní wọ́n bí àwọn ní July 12, 1952. So ẹni tó jẹ́ 1952, ṣó ń ṣọmọdé ni? 74 years old man tó ń sọ ní gbangba wípé ẹ pa wọ́n dànù, mo fún yín ní àṣẹ. So ẹ fún àwọn ọ̀dọ́ inú ìlú ní àṣẹ kí wọ́n wọ igbó ti àwọn Fúlàní tí wọ́n ń kẹ́ran jẹ oko, tí wọ́n ń pa àwọn èèyàn láti ìgbà tó ti ń jíyàn gbé nílẹ̀ Yorùbá, tí wọ́n fi pa ọba aládé. Àárín yín kẹsàn nínú National Assembly o. So Ọ̀ṣun ní senator, a mọ̀ pé wọ́n ní senator. Ṣe é rójú ayé wọn lóde? Àwọn ọmọ Ọ̀ṣun mélòó lẹ gbà síṣẹ́? Ọ̀ṣun mélòó ló ti pasẹ̀ yín ríṣẹ́? Ṣe é rójú ayé gbogbo yín lóde? Ṣe rí àwọn èèyàn tẹ́ ń sátẹ̀lé? Àwọn ẹgbẹ́kẹ́gbẹ́, àwọn apààyàn, àwọn ọ̀dájú abiyamọ, àwọn tó yẹ pé bámbám ni mo yó, wọn ò mọ̀ bóyá ebi ń pa bàbá ẹnì kankan. So ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ ní ẹ pàṣẹ, ẹ fún wọn láṣẹ kí wọ́n pa wọ́n lọ di ọjọ́ ìdìbò, ibikíbi tí wọ́n bá ti rí ẹgbẹ́ òṣèlú míì tó yàtọ̀ sí APC, kí wọ́n pa wọ́n. Ṣé ọ̀rọ̀ leléyìí? Tó bá jẹ́ orílẹ̀-èdè tó dáa ni, ó yẹ kí wọ́n ti fi ọwọ́ òfin gbé yín báyìí. Láti ọ̀rẹ́ ti sọ̀rọ̀ yẹn látàárọ̀ ní ọ̀sán tí fídíò yín yẹn ti jáde, ó yẹ kí wọ́n ti fi ọwọ́ òfin gbé yín, tó bá jẹ́ orílẹ̀-èdè tó dáa, tó bá jẹ́ orílẹ̀-èdè tó dáa. Ṣùgbọ́n gbà tó yẹ pé gbogbo yín pátá irú kọ̀ọ̀kan náà níyín, tó bá ti ṣẹ̀ sí ruling party, ẹ ò ní rí ọ̀kan tí wọ́n máa ṣe fún wọn. So ẹ wà nínú ìlú yẹn, àwọn ọ̀dọ́ ń ráre kiri, àwọn arúgbó, àkàndá ènìyàn, kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún wọn? Àǹfààní wo ni wọ́n ti jẹ láti ọwọ́ yín wípé o, èmi ni mínísítà o tó ń ṣojú senatorial district mi o, Tí mò ń ṣojú agbègbè mi o, Senator Francis Fádáhùnsí, ẹ̀yin là ń bá wí. Ọ̀rọ̀ eléyìí tẹ́ ẹ sọ yìí kò mú ọpọlọ wá. Ọ̀rọ̀ tó ní làákàyè lẹ́ sọ gẹ́gẹ́ bí àgbàlagbà. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò mọ́pọlọ wá, nítorí pé ẹ ń ṣòṣèlú. Pípa pípa yẹn ò tẹ̀ wá jọ yín lójúmọ́. Ẹ pààyàn, ẹ pààyàn yẹn kò tiẹ̀ wá ṣe kankan fún yín mọ́ báyìí. Ẹ kàn sọ pé kí wọ́n pa àwọn èèyàn. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn tí wọ́n ń pa láti yọ ọjọ́ yín yẹn, ọ̀dọ̀ yín ló ti wá. Gbogbo àwọn tí wọ́n fi ẹ̀mí wọn ń ṣòfò látijọ́ sí, tá à ń pariwo wípé ṣé ẹ fẹ́ pa wọ́n tán lọ́ṣun ni, a jẹ́ pé látọwọ́ yín ni. Nǹkan tó ti lè mú yín tẹ́ jáde ní gbangba tẹ́ sọrú ọ̀rọ̀ yìí, eléyìí tí ẹ wá ń ṣe lábẹ́lẹ̀ tẹ́ ẹ jáde sọ síta wá ń kọ́, a jẹ́ pé lábẹ́lẹ̀ nìyẹn. Ẹ̀dẹ̀ ní ẹ̀ ń ṣojú ìlú. Kí ni àǹfààní yín gan níbẹ̀? Kí ni àǹfààní yín? Amọye ìjínigbé, amọye oko tí wọ́n ti gbà, amọye bí wọ́n ṣe ń dà wọ́n láàmú ní Iléṣà ni, ní Ọ̀ṣun ni, ní gbogbo àwọn ibi tó yẹ kí wọ́n ti rí yín, kẹ́ ẹ ti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, kẹ́ ẹ ti jà fún ará ìlú, àrí yín o. Ìbò wá kù ọjọ́ 3, ẹ wá bọ́ síta, ẹgbẹ́ gbohùngbohùn sẹ́nu, ẹni ẹ pa wọ́n, mo fún yín láṣẹ. So ẹ̀yin lè pàṣẹ fún àwọn jàǹdùkú yín kí wọ́n máa para ìlú. Ṣé ọmọ yín wà nínú àwọn tẹ́ ní kí wọ́n pa yẹn ni? Ìbéèrè ni o. Ṣe bí àwọn ará ìlú náà lẹ́ sọ wípé kí wọ́n pa yẹn? Ẹ dẹ̀ jẹ́ àgbàlagbà. Ẹ wò wọ́n náà bí wọ́n ṣe tò wọ́n tira. Òṣèlú bó bá ọpá bó bá òbú lẹ́sẹ̀. Ìjọ ò la fẹ́ ṣe léyìí dà nílẹ̀ Yorùbá? Ṣé ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti ń dìbò ni? Ṣé wọn ò dìbò ní ìlú bòmíì ni? Ṣé àwọn ẹ̀yà míì ò kí ń dìbò ni? Ó jẹ́ pé ti Yorùbá yìí ló máa wá ń le jù láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ni. Kí ló dé? Tí wọ́n bá tẹ̀ ń pè ọ́ ní onífun ràdàràdà, á pà fún ẹ mọ́. Ó ti lè mọ́ wájú nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ election. Tí election bá ti dé báyìí, Ọlọ́run ló mọ iye òkú tó máa sùn. Ẹ wá ti ṣe pamọ́ mọ́ nìyẹn. Ẹ gbé síta gbangba, ẹ pa wọ́n dànù, ẹ pa wọ́n. Ọmọ Accord tẹ bá ti rí lọ di ọjọ́ ìdìbò, ẹ pa wọ́n dànù. Kì í ṣe Accord nìkan lẹ́ni kí wọ́n pa dẹ́n. Ìyẹn túmọ̀ sí wípé any party tó bá ti jẹ́ APC, kí wọ́n pa wọ́n dànù. Ẹ dẹ̀ wá ń sọ wípé ẹ̀yin ń tú ìlú ṣe. Ṣé ọ̀nà àti tú ìlú ṣe lẹ́ ń ṣe yìí? Àgbàlagbà tí ń sá láńgbáláńgbá, àgbàlagbà yín, àgbàlagbà yín, mo rò bọ́ ní àgbàlagbà máa ń tòlú ni. Tá a bá tẹ̀ sọ wípé àwọn ọmọdé inú òṣèlú wọn ń ṣe bálabàla, so ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ tí wá wà ń bẹ̀, àṣé ọpọlọ gbogbo yín jọ̀ báyìí? Àṣé kò tẹ̀ sí ètò lọ́pọlọ nínú yín? Ẹ wo nǹkan tẹ́ sọ̀lú dà. Ẹ wo bí ilẹ̀ Ìjẹ̀ṣà gan ṣe rí. Ibo lẹ lè rí tọ́ka sí wípé nǹkan báyìí? Ẹ lọ sí Wesley Hospital, Wesley, kò sí medical kinní kankan bẹ́ẹ̀. Wọ́n ti sọ gbogbo ẹ̀ dahoro. So ẹ dẹ̀ jẹ́ senator ní Ọ̀ṣun East. Kí ni ipa tẹ́ ẹ ti kó? Àwọn ilé ìwòsàn yẹn, ara àwọn ojúṣe yín ni láti tún ilé ìwòsàn yẹn ṣe o. Àbí ṣé ẹ̀ ń gbowó ni, Senator Fádáhùnsí? Ṣé ẹ̀ ń gbowó ni? Àwọn owó tẹ́ ń gbà yẹn, tẹ́ ń gba owó allocation ní Àbújá, níbi tẹ́ ẹ jòkó sí níbẹ̀ tó ìbò dé náà ni wọ́n rí yín nílé. Ọjọ́ wo ni wọ́n ti rí yín nínú àpéjọpọ̀ láàrin àwọn èrò báyìí láti ìgbà tẹ́ ti jẹ senator? Láti ìgbà tẹ́ ti jẹ senator, ta láàrí dálẹ́bi bí kì í ṣe àwọn ọ̀dọ́ òpònú tí ẹ máa sọrú ọ̀rọ̀ tó ní làákàyè yẹn, tí wọ́n á ti máa bá yín rẹ́rìn-ín, wọ́n á ti máa pàtẹ́wọ́ fún yín? Ẹ̀ ń sọ̀rọ̀ tó lọ́pọlọ lórí, ẹ̀ ń sọ̀rọ̀ tó ní làákàyè, wọ́n ti ń pàtẹ́wọ́ fún yín. Ẹ tọ́ka sí nǹkan tẹ́ ẹ ṣe nílẹ̀ Ìjẹ̀ṣà. Ẹ̀yin àtàrẹ́gbẹ́ṣọlá, irú rò ń borùn ní yín. Ìyẹn ó ṣe governor, ó ṣe senator, ó ṣe mínísítà, àrí nǹkan kan nílẹ̀ Ìjẹ̀ṣà. Kí lẹ ṣe sílẹ̀ Ìjẹ̀ṣà? Ìbéèrè ni o. Ìyẹn túmọ̀ sí wípé arákùnrin tí wọ́n wá lọlé ní ìjẹta nílẹ̀ Ìjẹ̀ṣà yẹn ní Alátakùmọ̀ṣà, ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin lẹ rán wọn lọ. So àṣírí yín ló tú báyìí. A fẹ́ wá wo nǹkan tí wọ́n fẹ́ wá, bóyá kọmíṣánná àbí àwọn EFCC àbí bàbá Tinubu, wọ́n á wò yín tẹ́ ẹ sọrú ọ̀rọ̀ burúkú yìí lẹ́nu. A fẹ́ wo ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Tó bá jẹ́ pé ẹgbẹ́ òṣèlú mi ni, kò ní sunlé mọ́jú, wọ́n á ti lọ gbé e. Kí ló dé? Kí lẹ fẹ́ sọ̀lú dà látàrí òṣèlú? Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ ti wá sọ ènìyàn, ẹ sọ wọ́n di ẹran, ẹ pa wọ́n dànù, ẹ pa wọ́n dànù. So tẹ́ ẹ bá dìbò tán, àwọn olówó fẹ́ kù sínú ìlú?
Ṣebí democracy lẹ́ní ẹ̀ ń ṣe? Nígbà ayé ológun gan, wọn ò ní kí wọ́n pààyàn dànù torí pé wọ́n fẹ́ ṣèlú. Ṣé ayé ológun, ṣé ìjọba ológun lẹ̀ ń ṣe ni tàbí ìjọba alágbádá? Ṣé ìjọba àwa ara wa lẹ̀ ń ṣe ní tiwantiwa? Ṣé ìjọba democracy lélẹ́yìí ni? Ṣé democracy náà ló ní kẹ́ ẹ máa pa àwọn ènìyàn ni? Kí ló dé? Tó bá yẹ ká ti bá ọgbọ́n, tá a bá ń bá ọgàn bẹ́ẹ̀, ó máa ń dùn yàn. Àgbàlagbà yín, ẹ dẹ̀ dúró sáàárín àwọn ọ̀dọ́, ẹ dẹ̀ ń sọrú ọ̀rọ̀ báyìí. Mo ju fọ́tò yẹn sọrí jẹ́rí lórí ìkànnì yìí. Nǹkan tá a bá rí à kì í sọ o. Mo rí pé àwọn kan ń gbèsè ẹ̀yìn, mo mọ̀ pé àwọn ẹgbẹ́ APC nìyẹn, APC ẹgbẹ́kẹ́gbẹ́, àwọn náà ló kó agbésùmọ̀mí wọlé. Ṣùgbọ́n tó o bá sọ, wọn ò ní jẹ́ kó sọ wọn ní ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ẹ̀yin alábòsí, ẹ̀yin alábòsí wọ̀nyí. Mo ju fọ́tò yẹn, wọ́n ní irọ́ ni. Bó lẹ ti rí, ibo ló ti sọ? Ó dà o, ibi tí wọ́n ti sọ rèé, ẹ gbọ́ lẹ́nu wọn nísìnyí. Láti ọ̀ fún yín níná, báwo lẹ ṣe fẹ́ mọ̀ kan tó lọ lórí ayélujára? Wọ́n sọ yín sínú òkùnkùn. Ẹ bèrè lọ́wọ́ Senator Francis Dáhùnsí wípé solar mélòó ló rà sínú ìlú? Kò tẹ a mọ̀ wípé electricity, iná mọ̀nàmọ́ná ìjọba ò dáa. Ṣé ojúṣe wọn kọ́ ni láti pèsè iná fún ará ìlú? Kí ni ipa tí wọ́n kó? 74 years old man, microphone gan ò dúró lọ́wọ́ wọn mọ́, gbogbo ọwọ́ wọn ló ń gbọ̀n yẹn. Wọ́n sọ̀rọ̀ bálabàla lẹ́nu àwọn àgbà kan.
Tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ record mi o, kẹlẹ sọ. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow fìlà jẹ́ńbìsì, fìlà ẹranko, ẹranko ló pààyàn. Èló ló ti rí tí APC pa? Àbẹ̀yẹn ní kọ́ ní gbogbo àwọn tó ń pa yìí. So àti dé, àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pa mi o. Àwa ò lè máa wò. Fún kábíyèsí ó bá a pé gbogbo àwọn tó ń kígbe wá bẹ́ẹ̀.
Mọ̀ pé ẹni adé ò sọ̀rọ̀, gbogbo wọn mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí. Wọ́n mọ̀ pé mo fara pamọ́ dọjọ́ òní ni. Ọjọ́ òní ti wá dé. Mo fi Ọlọ́run ọba búra, mo tún fi Jésù Kristi búra. Ọmọ tí ò bá ń ṣe APC kó má jáde lọ́jọ́ ìdìbò. Ẹ̀bẹ̀ ni mo bí bẹ̀ wọ́n o. Ìwọ tó bá sọ pé òní gbọ́rọ̀ sí wa lẹ́nu kan, àti sọ fún yín o. Gbogbo unit odò ọ̀sìn pátá, APC lónìí. Ẹ bá sọ fẹ́ gbẹ́dùn mi ò ní tẹ́ìmù ẹ o. Ọmọ kékeré ni sí mi. Ẹ̀gbẹ́ ni mo jẹ́. Bàbá ni mo jẹ́. Ó dẹ̀ mọ̀ fúnra lára ẹ̀. Ẹgbẹ́ mi sórí speaker, ẹgbẹ́ mi mo sọ. Ó mọ̀ fúnra rẹ̀ pé bàbá ẹ̀ ni mo jẹ́. Mo dẹ̀ ti dé báyìí. Bàbá sọ̀mọ́ la fi máa ṣe. Ibi tí bàbá bẹ́ẹ̀ ti wà, ọmọ ò lè sọ̀rọ̀ ńbẹ̀. Èmi ni mò ń sọ fún yín. Ẹ dájú ò lè jáde dìbò. APC! APC! À ń bọ̀ ọ́. Àkọ́jù ò lè dìbò lókun. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀. APC! Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ lọ sí unit yín, ẹ lọ sí wọ́ọ̀dù yín, ẹ jẹ́ kó yé wọn pé ìwọ tó bá ti jẹ́ ọmọ APC, má débi bí o.
Ṣé ń gbọ́? Ẹ jọ, kí la ti ń pe léyìí? Intimidation. Ṣé ìjọba alágbádá lẹ̀ ń ṣe ni tàbí ìjọba ológun? À ń sọ fún ẹ̀yin ará ìlú wípé kò sí iye ẹ dìbò, ẹ dìbò, selection ni wọ́n ń ṣe, kì í ṣe election. Ẹ wá wo, ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tí wọ́n ń ṣe kákàkiri. Bí wọ́n ṣe ṣe orí afárá nìyẹn tí àwọn kan mú hámà tí wọ́n lọ bà jẹ́. Ẹ̀ ń tún ìlú ṣe ni àbí ẹ̀ ń bàlú jẹ́? Lórí ìkànnì yìí, a kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n nǹkan tí ò bá da, à á sọ pé kò da. Ohun tí ò da kò ní orúkọ méjì, kò da náà ni. Asọfárá ìlú àṣẹ̀ṣẹ̀ máa sọ.
Tí wọ́n bá kó sílẹ̀, wọ́n gbé ìrẹsì wá, wọ́n gbé búrẹ́dì wá, tí wọ́n ò bá rí èèyàn fún, ojú máa tì wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ẹ̀ máa dà lọ́bẹ̀ yìí. Wọ́n ti wá sọ yín di adìyẹ. Ẹ máa rí ọkọ̀ tí wọ́n fi ń pín búrẹ́dì nísìnyí, wọn ò tẹ̀ park lórí motion bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń jù sílẹ̀. Àwọn ará ìlú dẹ̀ ń sá tẹ̀lé wọn. Wọ́n sọ wọ́n di adìyẹ, wọ́n sọ wọ́n di ẹran tí wọ́n ń da àgbàdo sílẹ̀ fún. Àwọn tó jẹ́ wípé ẹ̀yin ará ìlú ló yẹ kẹ́ ẹ fún iṣan mọ́ wọn, kẹ́ ẹ hold wọn accountability, responsibility, kẹ́ ẹ hold wọn responsible àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe sí nílùú tí wọn ò ṣe é. Ṣùgbọ́n ẹ̀yin yẹn náà ni wọ́n máa sọ̀rọ̀, ẹ̀ ti máa pàtẹ́wọ́ fún wọn. Kí ni wọ́n ń sọ lẹ́nu? Nǹkan tí ò dùn gbọ́ létí, kí ni wọ́n sọ tẹ́ ẹ̀ ń pàtẹ́wọ́ gan-an? Wọ́n ní ẹ pa ẹni tí kò bá jẹ́ APC, ẹ pa Accord. A ò fẹ́ rí ẹgbẹ́ Accord, a ò fẹ́ rí ẹgbẹ́ òṣèlú kankan yàtọ̀ sí APC lọ́jọ́ ìdìbò. Ṣé democracy lẹ́ ń ṣe ní àbí ìjọba ológun? Èwo lẹ́ ń ṣe nínú ẹ̀? Ṣé ọ̀nà tí wọ́n fẹ́ gbà tún ìlú ṣe náà lélẹ́yìí, tí ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú, tí wọn ò tiẹ̀ ní ìròrí wípé àà, ẹ̀yà wa màlá ń pa yìí, àní Fúlàní ń para ìlú, àní àwọn agbésùmọ̀mí wọnú ìlú? Kò sí senator kan ní gbogbo senator Yorùbá. Wọ́n jí àwọn ọmọ gbé nílé ìwé ní Ọ̀yọ́. Ibo ni Senator Fádáhùnsí wà? Níbo ló wà? Kó lọ kó gbé ọ̀rọ̀ tó sọ jáde ní ìgbà tí wọ́n bẹ́ orí olùkọ́ nílẹ̀ Yorùbá. Kí nìkan tó sọ? Kí ló ṣe sí i? A mọ̀ wípé wọ́n ní àṣẹ lẹ́nu báyìí. A mọ̀ wípé wọ́n lè give order. A mọ̀ wípé wọ́n lè pàṣẹ wípé ó yá, mo fún yín láṣẹ, tó bá di ọjọ́ ìdìbò, a ò fẹ́ rí ẹgbẹ́ kankan, èyí tí ẹ bá rí, ẹ pàdánù. Lẹ́nu senator, kì í ṣe former senator o, sitting senator, senator tó ń ṣojú Ọ̀ṣun East, tó bá wọn ń ṣojú wọn, tó sọ wípé òun lọ represent wọn, representative tó ń ṣojú wọn lọ́ṣun, tó ń sọrú ọ̀rọ̀ yẹn lẹ́nu. Ṣé ọ̀rọ̀ lélẹ́yìí? Ẹ̀dẹ̀ wá ń pàtẹ́wọ́. Ẹ mú eléyìí, ẹ mú ti pé òkè o, ẹgbẹ́ APC o, ẹgbẹ́ Accord o, ẹgbẹ́ NDC o, gbogbo wọn pátá irú ro ń borùn ni wọ́n, wọn ò ṣẹ́ra wọn. Ó yẹ wá sọ fún wa, àrà mélòó, itú mélòó lẹ́mọ̀ tí wọ́n ti dá behind the camera, behind the scene? Wọ́n ń pààyàn láti yọ ọjọ́ yìí lọ́sùn, àbí wọn ò pààyàn? Àwọn ló rán wọn níṣẹ́. Wọ́n ti wá jáde sí gbangba, wọ́n ti wá sọ ọ́, wọ́n ti ẹ̀ fi bò wọ́n ní ó yá, ẹ record àwọn o. Wọ́n ti ń sọ fún àwọn tó wà ńbẹ̀ wípé ẹ record àwọn o. That is, àwọn ò bẹ̀rù o, àwọn làwọn wà ńbẹ̀, we are the ruling party. Ẹ dẹ̀ rántí àtúbọ̀tán. Àgbàlagbà dẹ̀ nìyí, bó tẹ̀yẹ́ pé gbogbo yín kì í máa ń kọ the normal age yín, ṣùgbọ́n ilé ìtẹ̀tẹ̀ ẹ̀kọ́ yẹn ní 1952 ni wọ́n bí, that is 74 years old. Ṣé 74 years old man ṣó ń ṣọmọdé ni? Grandpa lẹ́yìn tẹ́ ń sọrú ọ̀rọ̀ yìí jáde lẹ́nu torí pé ẹ̀yin lẹ jẹ́ senator. Senator tí ẹ ń ṣe yẹn, kí ni àǹfààní yín ni mo sọ? Kí ni nǹkan tí ẹ ti ṣe sínú ìlú Yorùbá? Yorùbá, kí ló dé? Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lẹ ti gbógun òṣèlú ń tira yín, ẹ ń ṣòṣèlú ọ̀hún náà, ilẹ̀ Yorùbá ń bà á jẹ́ sí ni, kò dáa. Ẹ sọ wípé ìgbà báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ òṣèlú yín, tẹ́ ẹ ti sọ pé ẹ jẹ́ ọ̀jẹ̀lú gan ni yín, ìlọsíwájú wo ló dé bá ilẹ̀ Yorùbá? Ẹ sọ nǹkan gidi, nǹkan pàtàkì tí oníkálukú yín ti mú wá sí ìpínlẹ̀, àti rep, àti mínísítà, àti governor, gbogbo yín lápapọ̀, kí lẹ ti ṣe láti fi tún ìlú ṣe, láti fi jẹ́ kí àwọn èèyàn yín orí yẹn, ẹ̀rí yẹn tó ń jó ijó ẹlẹ́yà, tó ń jó lẹ́sẹ̀ ń bẹ̀ yẹn, ìbẹ́ẹ̀ rí Arẹ́gbẹ́ mu gbó. Ó ṣe governor, kò sí nǹkan tó ṣe ní Iléṣà, kò sí nǹkan tó ṣe lọ́ṣun. Ó ṣe mínísítà, àárín kankan. Ó ṣe senator, àárín kankan. Ó ti padà dé, ó ti kó wọn tira. Àwọn tó yẹ pé nǹkan tí wọ́n fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wọ́n mọ̀. Kọ́ fún wọn ní 10,000, kọ́ fún wọn ní 5,000. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ ń gbé ìgbé ayé gidi. Ìyà tó ń jẹ yín kọ́ ló ń jẹ àwọn ọmọ wọn. Ṣé ọmọ Francis Fádáhùnsí, ṣé àwọn ọmọ ẹ̀ ni wọ́n fẹ́ lọ pa yẹn ni? Ṣé àwọn ọmọ ẹ̀ ló give order wípé ẹ pa wọ́n dànù?
Ẹ ní kó sọ pé ọmọ ẹ̀ mélòó ló wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ ẹ̀ mélòó ló lọ sílé ìwé ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ bèrè lọ́wọ́ wọn. Ẹ̀yin ọ̀dọ́, àsìkò yìí ló yẹ kí ẹ ronú ara yín. Wọ́n ń lò yín, use and dump ni. Àwọn tí wọ́n lò lánàá dà? Púpọ̀ wọn ti wà nínú ọgbà ẹ̀wọ̀n. Tó bá ti lò yín tán, tí wọ́n bá ti dìbò tán nísìnyí báyìí, wọ́n máa kájú kúrò lẹ́ni. Eléyìí tẹ́ ti jẹ ní ìgbà campaign yìí náà, àjẹmọ́ yín nìyẹn, kì í ṣèpè. Ẹ̀dá rí wọn, wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n báyìí tí wọ́n jù wọ́n síbẹ̀. Ọ̀tọ̀ làwọn tí wọ́n fi bulldozer lọ ń wó ilé wọn, torí pé wọ́n ti lò wọ́n tán nìyẹn. Àsìkò election yìí gan ló yẹ kí ẹ jí, kí ẹ sọ jí ayé yín, kí ẹ ro ọpọlọ yín wípé ìlò omi òjò, ìlò bàrà, gbogbo ẹ̀ ni wọ́n ń lò yín. Wọn ò lò yín láti tún ìgbésí ayé yín ṣe, wọ́n ń ba ayé yín jẹ́ ni. Òṣèlú bò bá ọpá, bò bá òbú lẹ́sẹ̀. Ọmọ senator mélòó, ọmọ gómìnà mélòó, látìgbà tí wọ́n ti ń pa wọ́n, tí wọ́n ti sọ pé wọ́n ń campaign election lọ́ṣun, ọmọ senator mélòó ló ti bá a lọ? Mẹ̀kúnnù náà ni. Ẹ̀yin náà ló dẹ̀. Ẹ wò, ẹ wò àgbàlagbà kan nìyẹn báyìí tí wọ́n kó sí ẹ̀kú. Wọ́n sọ àgbàlagbà, wọ́n ti sọ wọ́n di dìdìrìn, wọ́n sọ wọ́n di wèrè látàrí politics. Wọ́n think straight mọ́. Bó ṣe ń ṣe búrẹ́dì Accord ni wọ́n ń ṣe búrẹ́dì APC, ni wọ́n ń ṣe búrẹ́dì NDC. Kí ló dé wọ́n ń ṣọdún nínú ìlú yẹn? Ṣebí wọ́n ń ṣọdún Kérésìmesì, wọ́n ń ṣọdún Ìtúnú Àwẹ̀, wọ́n ń ṣọdún Easter. Senator wọ̀nyí mélòó ni ó rántí wípé àá, àwọn ará ìlú wa o, ebi ń pa wọ́n o? Ṣùgbọ́n tó bá ti di ọjọ́ ìdìbò ni wọ́n máa rántí pé ebi ń pa yín, ni wọ́n máa rántí pé ẹ nílò ìrẹsì, ẹ nílò búrẹ́dì, ẹ nílò 5,000 tó dẹ̀ tọ́ ìṣòro ayé yín. Wọ́n bà ayé yín jẹ́ ni, wọ́n tún ayé yín ṣe. Wọ́n bà ayé yín jẹ́ ni. Kí senator dẹ̀ gbẹ́nu òkè, gbẹ́nu ìsàlẹ̀ ní ìta gbangba, kó ní kí wọ́n pa àwọn èèyàn dànù, tí wọ́n dẹ̀ ń pààyàn. For the past 4 months ago ni wọ́n ti ń pa wọ́n lọ́ṣun, ni wọ́n ti ń para wọn. So àwọn èèyàn tí wọ́n ń pa yẹn, àwọn wo ló ń give order yẹn? Àwọn wo ló ń kó ni wọ́n ń kó jagamu sí àwọn ọ̀dọ́, àwọn jàǹdùkú lẹ́yìn olóṣèlú? Báwo ló ṣe dọ́wọ́ wọn? Ṣùgbọ́n wọn ò lo àwọn ọ̀dọ́ láti gbara wọn kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Àìmọye àwọn èèyàn tí wọ́n jí gbé, tí wọ́n gba 50 million, wọ́n gba 30 million. Mélòó ni senator yìí ti gbé sílẹ̀ nínú ẹ̀? Ọ̀dọ́, àsìkò tó yẹ kẹ́ ẹ wake up, kẹ́ ẹ jí lójú oorun yín nìyí. Ìyẹn ń pín ìrẹsì lánàá báyìí, tẹpẹtẹpẹ ni wọ́n ń pín ìrẹsì fún yín. Ẹ̀ẹ́dẹ̀gbá ẹ̀ ń jẹ́. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ ń jẹ yẹn tẹ́ ẹ bá mọ̀. Ẹ̀yin kan iná lè máa wá bọ́ta, kò síná o, kò sóúnjẹ o, a fún yín ní 4 months síbí. Ẹ̀yin lẹ́tí máa wá padà wá máa wá pariwo kò síná o, kò sétò ààbò. Àwọn ọmọ máa wọlé lóṣù tó ń bọ̀ báyìí o. Àwọn ọmọ máa wọlé ilé ìwé, kò sí ilé ìwé ọ̀fẹ́ o, ṣé ẹ gbàgbé? So 5,000 tí wọ́n ń fún yín yìí, 10,000 tí wọ́n ń pín fún yín yìí, torí ìbò ti kù fẹ́fẹ́, ṣó san owó iléèwé ọmọ yín? Ìbéèrè ni o. Ṣó san owó ìwé ilé ìwé ọmọ yín? Kò san owó ìwé gan, kò ra textbook, kò ra notebook. Àwọn dẹ̀ ni wọ́n jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ ti bàbá Awólọ́wọ̀. Gbogbo àwọn tó rule yín pátá báyìí ló jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́. Ṣùgbọ́n ó wá dìgbà títí wọn kí wọ́n san padà fún ẹ̀yin ará ìlú, wọ́n wá di ọ̀dájú àbíyamọ. Ẹ̀yin kan yẹn náà lẹ́dẹ̀ ń sátẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀yin kan yẹn náà lẹ́dẹ̀ ń sátẹ̀lé wọn lẹ́yìn bí olórí burúkú kiri ìgboro nínú òrùn, nínú òjò. Wọ́n ń lò yín, wọ́n ń lo ìgbésí ayé yín, wọ́n ń lo tàwọn ọmọ yín, wọ́n ń lo tàwọn ọmọ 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 yín mọ́, wọ́n ń lò máyé. Tó bá jẹ́ orílẹ̀-èdè míì ni Francis Fadahunsi, ó yẹ kí wọ́n ti fi ọwọ́ òfin gbé e. Ṣùgbọ́n wọ́n máa padà jáde báyìí, ó lè wá padà mú rọ́balẹ̀. Ṣèbí ruling party ni wọ́n, àṣẹmọ́nù ni wọ́n, wọ́n ń múra wọn, wọ́n ń múra wọn. Ṣùgbọ́n tó bá yẹ pé another party ní báyìí, wọ́n á ti ní kí wọ́n lọ gbé. Ìdí nìyẹn tí mo sọ pé èmi ò lè bá yín, mi ò lè bá yín join politics kankan. Yín lè bá yín campaign fún anybody. Òṣèlú bò bá ọpá, bò bá òbú lẹ́sẹ̀. Mi ò kì í ṣe olóṣèlú lórí ìkànnì yìí. Èyí tó bá wá, a máa fún un jẹ back to back ni. Mi ò kì í ṣe olóṣèlú. Bàbá yín, bàbá yín tẹ́ ń pariwo, tẹ́ ń gbé kudos fún lẹ́ni, wọ́n pẹ̀lú àwọn tó gbé agbésùmọ̀mí wọlé. Ìjọba APC, ìjọba ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́kẹ́gbẹ́.
Báwo ni àwọn agbésùnmọ̀mí ṣe wọlé nígbà tí Buhari? Àwọn ló kó wọn wọlé. Òun ló ń fún Francis Fádáhùnsí, òun ló ń fún lágbára tó fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní ẹ ṣe fídíò mi, ó ti ń sọ fún wọn ọ̀rọ̀ tó ń sọ yìí o, òun sọ gbé náà nìyẹn. Ẹ ṣe fídíò mi o, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Kí ló dé fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ náà? Ẹ̀yin ará ìlú, ẹ̀yin ní kẹ́ ẹ ronú ara yín. Okú okú gbé.
Ìyá.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ mọ̀ pé tá a bá gba Yorùbá Nation lọ́yìn nísìn, àwọn kọ̀dọ̀rọ̀sí tí ó máa darí wa náà tí wọ́n máa pa àwọn èèyàn papọ̀.
Àwọn náà ní àwọn ọ̀dájú.
Ẹ má gbàgbé pé Adeleke yẹn, ẹ̀gbọ́n rẹ̀, ẹ má gbà para àwọn tó pa ẹ̀gbọ́n rẹ̀ náà nígbà tó lọ sí Ìwó tí lọ́n campaign tó fi nǹkan nu ẹran fún tó jẹ tó kú dànù. Tó báwo ni a ṣe rí báyìí la ṣe wicked báyìí? Ṣé rí ṣẹ́yìn ti gbọ́ pé political assassination kan ṣẹlẹ̀ rí láàrin àwọn Haúsá àti Fúlàní tó wọ́n ń para wọn torí òṣèlú? Ṣé ẹ ti gbọ́ rí wọ́n ń para wọn torí òṣèlú? Kò kọ́ mọ́ láàrin wọn lẹ́yìn Yorùbá, ó tiẹ̀ wọ́ọ̀sì láàrin wa Yorùbá. Ẹ wo Bọ́lá Ìgè, wọ́n pàdánù ni wọ́n lọ dúnbù ọrùn wọn, wọ́n lọ gé ọrùn ẹ̀ bí ẹran ni.
Fúnṣọ́ Williams náà ńkọ́? Fúnṣọ́ Williams ńkọ́? Mélòó la fẹ́ kà tán ti pa?
Wọ́n ti padànù abúrò wa kàtàkàtà. Ẹ̀rí pa ṣé rí báwọn Fúlàní yẹn ń jàre ọ̀rọ̀ gan láàrin ara wọn, wọ́n ń jàre ọ̀rọ̀, wọ́n ń jàre ọ̀rọ̀ náà. Wow, even these people, look at them, look at the way they behave, look at the way they treat themselves, look at how they treat themselves. So they don't even have value for their own lives, they don't have value for themselves, they don't have love among themselves. So what's the point? Let's just conquer them and make them our slaves to eternity. Ókè ní ìsìn, gbogbo assassination tí ń ṣẹlẹ̀ lọ́sùn ní ìsìn, sáwọn Fúlàní ló ń bọ ní bẹ́ńdíẹ̀. Ẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ ń gá àwọn èèyàn kan létí. Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ́kùnrin kan náà fẹ́ jẹ èèyàn, ó fìgbà kan fẹ́ jẹ wẹ̀ náà tẹ̀ ló ń pè fẹ́ jẹ former speaker of Ọ̀ṣun State. Imagine àwọn calibre tí ń rú wa, tí ń darí wa nìyẹn. Àti gba arò pé agbára ìgbà táwọn bàbá Adédìbú Ìbàdàn, Ọ̀yọ́ State, táwọn yẹn ti kó lẹ̀, arò pé nǹkan tún better, nǹkan tún wọ́ sí gidi. Ayé àwọn bàbá Adédìbú yẹn náà, wọ́n ń pa àwọn èèyàn ní oríṣiríṣi. Irú Sunday Igboho yẹn ní fi trust Sunday Igboho yẹn gan, because wọ́n lára àwọn tá ń bá bàbá Adédìbú ṣiṣẹ́, àwọn political thug bàbá Adédìbú yẹn láyé ìgbà yẹn. Ẹ wo Ọ̀ṣun State náà, wọ́n ń pe máa kan ní Ayọ̀, ó yẹ rántí lágbàdì Sàràkí fi wà bẹ́ẹ̀ ní Kwara State, gbàdé Sàràkí fi wà bẹ́ẹ̀ tani máa yẹn lọ sí First Bank, wọ́n sì pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Nígbà táwọn arrest àwọn tán pa àwọn èèyàn lọ rẹpẹtẹ nígbà yẹn ní Kwara State, wọ́n rí i pé ara àwọn political thug Sàràkí ni ìlànà yẹn náà tó Yorùbá ṣe rí. Ọlọ́run ṣàánú ni ọ̀rọ̀ tẹ́ tiẹ̀ sọ lónìí yóò tiẹ̀ jẹ́ kàyéfì. Ẹ wo Adeleke yẹn náà, a very happy man tí ò ní wàhálà, very free minded person. Wọ́n frustrate ẹ̀ náà ló fi gbé mic lèmi sọ pé kílẹ̀ tó fẹ́ àti endorse yín, àti endorse yín, kílẹ̀ tó fẹ́, kílẹ̀ dẹ̀ fẹ́ tòótọ́. Ó ti endorse yín, ó ti ní President Tinubu ní kẹ́ẹ̀dì, kílẹ̀ tó fẹ́?
Àbí kí ló ti kù?
Oyètọ́lá yẹn ẹ̀ nà.
Owó dẹ̀ ní àfi táwọn bá pa wọ́n tán, táwọn bá pa wọ́n tán káwọn tó dẹ̀yìn. Èé, nílẹ̀ Yorùbá, ṣé àgùntàn lẹ́ ń pa ni àbí chicken? Ṣé díẹ̀ làwọn èèyàn tẹ́ ń pa ni?
Àwọn èèyàn pàkópa. Ìyá kan náà, abiyamọ tó bímọ tó yóò jẹ́ abiyamọ gidi, ó ní tí àwọn èèyàn tí wọn bá dìbò fún APC, gbogbo tán ń gbà, gbogbo tán ń gbà, ó tún fún wọn lépè pẹ̀lú rice, gàrí, gbogbo ẹ̀ rádaràdà tó ń fún wọn, tún fún wọn lépè lórí pé àwọn èèyàn náà tuntun gbà nígbà kan ti weaponize poverty bí ń pa àwọn èèyàn ní blame àwọn èèyàn tí ń gba àpò rice, tí ń gba.
Àpò rice, bó lẹ ti fẹ́ rí àpò rice? 1 1 kilo rice, àpò lọ́hùn lọ́hùn.
Àwọn kilo rice, wọn ò tún consider bóyá ẹni tí wọ́n fún rice gan ní diabetes, bóyá rice ní body system ẹ̀ ní ìdí àbí rice kọ́. Wọn ò fún wọn lówó kan lọ ra tó wù wọn náà, wọn ò fún wọn lówó náà, 100 náà ní 5,000, 10,000, 15,000, ó pọ̀ jù. Àmọ́ gbàdúrà náà ni o fúnlẹ̀ Yorùbá o, Ọlọ́run bá tù.
A sitting senator sitting kó máa sọrú ọ̀rọ̀ yìí lẹ́nu.
Adarí gidi o, àwọn ènìyàn jẹyàn ni wọ́n jẹyàn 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 jẹyàn. Wọ́n ti sọ nígbà tó wọ́n yìí kò sẹ́ni tó fẹ́ mú wọn sí wọ́n mọ̀ pé àwọn náà làwọn náà níjọba ní wọ́n fi sọ báyìí náà ní wọ́n fi sọ.
Ṣe inú àwọn tó ń represent ní Ọ̀ṣun East yẹn nínú ẹgbẹ́ Accord àbí ẹgbẹ́ ADC, ṣé kò sí àwọn ọmọ senatorial district ẹ̀ níbẹ̀ ni? Àwọn tó lóun ṣojú gẹ́gẹ́ bí senator, ṣé APC yẹn nìkan ni ọmọ Ọ̀ṣun tó ń ṣojú ni? That is my question. Ṣé ẹni tó ń ṣe APC tó jẹ́ ọmọ Ọ̀ṣun nìkan ni Francis Fadahunsi ń ṣojú ní Àbújá ni? Ẹ ń bàlújẹ́, ẹlẹ́ǹtùlù ṣe gbogbo inú ìlú rú gbákun-gbàkun. Gutter, common drainage, wọn ò lè ṣe é, wọn ò rí ṣe.
Ọkùnrin tó tún tán pa lọ́yọ̀ State nígbà kan náà tó ń pè ní Sugar, former House of Rep lọ́nà, wọ́n pàdánù ní lọ́yọ̀ State bóyá bí last election àbí gbà wọn láti ẹ̀ pa iná dànù. So political assassination yẹn ti common jù láàrin Yorùbá. Kọ́lọ́ ń ṣàánú ni. Ègún burúkú ni, kò sì dáa. Àwọn Haúsá ò worse tó báyìí, Fúlàní kò worse tó báyìí, wọ́n yẹ para wọn torí òṣèlú láíláí.
Ilẹ̀ Yorùbá yìí ló ti common jù.
Ó ti common jù, ó ti bá ó ti ó ti ó ti ó ti ẹ̀ dára. Local government chairman gan máa para wọn.
Local government, ẹ sọ pé councillor.
Can't imagine.
Councillor tí wọ́n fún ní ₦150,000, wọ́n á torí ẹ̀ wọ́n á ti máa para wọn lé lórí. Tí ọ̀nà fẹ́ ṣe léyìí dà nílẹ̀ Yorùbá, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n. Ọmọ Yorùbá ló wà ń bẹ̀, ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ìgbà tí Buhari wà ń bẹ̀, mo lẹ ti rí ọmọ Fúlàní kan àbí Haúsá kan tí wọ́n ń para wọn lókè ọya nítorí pé Buhari ló wà ń bẹ̀ o, ó yá, ẹgbẹ́ party tó kù ká máa pa wọ́n dànù? Níbo lẹ ti rí lókè ọya? Ó ṣe jẹ́ ilẹ̀ Yorùbá ni gbogbo orúkọ wọ̀nyí ti máa ń ṣẹlẹ̀? Ṣé Yorùbá nìkan ló ń ṣòṣèlú nínú Nàìjíríà ni?
Madam, ṣe máa pàṣípò tí Buhari lè wà bẹ́ẹ̀ ní àwọn other party win ní
Ní other state.
Kano State, na Kano State yẹn pé NNPP ló win, APC kọ́ ló win Kano State. Buhari fàyè gba àwọn èèyàn rẹ̀ ní pé other party náà lè win ní NNPP lè fi win Kano, because Kano State is a very important state, but APC kọ́ ló win láyé Buhari, lásìkò Buhari. Ẹ̀wọ̀n ilé ní tí yóò fẹ́ mọ̀ jẹ́ kọ́.
Ẹ jẹ́ káwọn ará ìlú dìbò náà, ẹ jẹ́ kí wọ́n dìbò fẹ́ni tó wù wọ́n náà. Why forcing people? Why tẹ́ ẹ intimidate àwọn èèyàn? Intimidation yìí ti pọ̀ jù. Kí ló dé? Ẹ dẹ̀ ní àwọn èèyàn lára torí pé ọmọ Yorùbá jẹ́ president, ẹ dẹ̀ ń lò láti fi máa bàlú jẹ́. Ṣebí pé ọmọ Yorùbá jẹ́ president yẹn, ó yẹ kẹ́ ẹ lo influence yẹn láti máa tún ìlú ṣe ni. Ẹ dẹ̀ wá ń lo ẹ. Ok, kí lẹ fẹ́ rí sọ báyìí tí Tinubu bá kúrò ń bẹ̀ tán? Kí lẹ fẹ́ rí tọ́ka sí? Ẹ fi intimidate ara yín, ẹ fi ń gbára yín lójú, ẹ fi ń para yín, ẹ fi ń gbàyàwó ara yín. Rádaràda ni wọ́n ń bá kiri.
Ẹ wo bí àwọn Fúlàní wọ́n ṣe ń lo àsìkò Buhari, wọ́n sì fi empower ara wọn. Àwọn Fúlàní gangan ni wọ́n lò burúkú.
Wọ́n ṣí ọ̀nà ní gbogbo North lọ́hùn ní ọ̀nà wà. Wọ́n ṣí ọ̀nà lọ ní kò sí ibì kan ní ìpínlẹ̀ ní Kano, ní northern side tó ní ọ̀nà gidi.
Yàtọ̀ sí ọ̀nà ẹwà àwọn Fúlàní yẹn, wọ́n fún wọn fíìmù láti máa pa àwọn èèyàn lọ ní ẹ gbálẹ̀ wọn, ẹ ṣe wọn bá ṣùgbọ́n kò sí kankan. Fúlàní tá bá arrest wọn, tó fi wọn lẹ̀ padà ní ẹwà àsìkò tí wàá ní ìṣe alẹ́ yẹn wá ní president, wọ́n tún pa wá ní, a tún para wa, tún ṣe gbogbo ẹ̀. Kò sí gbádùn, kò sáǹfààní kankan tọmọ Yorùbá jẹ ní administration yìí. Ní administration kò sáǹfààní kan tọmọ Yorùbá yóò pa ọmọ wa ní sákàkí náà lọ ní Egypt náà lọ gbogbo ẹ̀. Ilé blame wọn náà, wọ́n wá better life fúnra wọn ni wọ́n lọ Iraq. Gbogbo àwọn obìnrin Yorùbá wọ́n kún Morocco, wọ́n kún gbogbo oríṣiríṣi.
Ẹ ń sọ̀rọ̀ wọn kú Morocco. Ìjẹ́ ìta mo ìlò fídíò kan, àwọn èèyàn wọ́n gọ́ọ̀kì sí inú desert ńbẹ̀ yẹn ni ní tí yẹ̀pẹ̀ ti rúbò wọ́n lójú. Ọmọ Yorùbá ló dẹ̀ wà ń bẹ̀. Bàbá dẹ̀ ń sọ wọ́n ní bàbá wọn ń ṣiṣẹ́. Ìbára wọn ọmọlẹ́yìn bàbá wọn náà ní Senator Fadahunsi yìí báyìí. Wọ́n lè sọ nǹkan tó wù wọ́n, wọ́n lè ṣe nǹkan tó wù wọ́n. Àwọn ní ruling party, wọ́n dẹ̀ ń tùlù ṣe náà nìyẹn. Òṣèlú bò bá ọpá bò bá òbù lẹ́sà àwọn ìka ènìyàn. Adàgbàjẹ́ Ràúfù, kí ló dé? Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àgbàlagbà, ọ̀rọ̀ tó yẹ kọ́mọdé sọgọ kí wọ́n mú wọn, kí wọ́n kó ìfọ́tí kú. Ó ní àgbàlagbà ń sọ lẹ́nu àgbàlagbà, 74 years old man. Ó dẹ̀ máa jù bẹ́ẹ̀ yẹn lọ torí wọ́n máa ń gé kúrò lọ́jọ́ orí wọn ni. Francis Fadahunsi máa ju èjì yẹn lọ torí ẹ bá ti rójú wọn, ẹ mọ̀ wípé àgbàlagbà pọ́nbélé leléyìí. Láti ọ̀bá jẹ́ kọ́mọdé kó rule àwọn old cargo, àwọn analog brain.
Àwọn tí wọ́n lè dá control owó tí wọ́n tán lè dá ṣe bá wọn ń ṣe náà ni kí wọ́n tọ̀tọ̀ ìdí wọn gan, wọ́n bá wọn ń tọ̀ ni. Èwo ni wọ́n kí ni wọ́n lè dá ṣe? Kí wọ́n tọ́ka sí pé ìgbà tí mo ti wà mẹ́ẹ̀kọ́ báyìí ni mo ṣe o, kò sí. Wọ́n lè tọ́ka sí, wọ́n lè tọ́ka sí iye àwọn ìtọ́ ti tán tí wọ́n ti pa. Jọ uncountable tẹ́ ẹ ní ìka abiyamọ ọ̀dájú.
Kankan nílé ṣàǹbí.
Nílé ṣàǹbí, máa gbọ́, nílé ṣàǹbí wọ́n yẹ gẹ́gẹ́ bí ọwọ́ Ọbọ̀kún àbí wọ́n gẹ́gẹ́ bí ọba Ìjẹ̀ṣà nílé ṣàǹbí pàtàkì kóun ló ní gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, torí pé ẹ ti jẹ́ senator yẹn, ṣẹ́yìn lẹ́ni ilẹ̀ gbogbo Ìjẹ̀ṣà ni nílé ṣàwáǹbí. Ẹ bá ti rí Accord, ẹ pa wọ́n dànù lẹ́nu senator. Ẹ dẹ̀ ní the system is still working. Ẹ dẹ̀ ní system ìlú yẹn ń work. How? Kí senator sọrú ọ̀rọ̀ burúkú lẹ́nu bẹ́lẹ̀ ní gbangba? Ó ti ń sọ fún ọ wípé ẹ fídíò mi, that is nothing. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ fídíò mi.
Ẹ rí i pé ẹ rí para àwọn team tí wọ́n lọ kidnap àwọn ọmọ ní Ọ̀yọ́ State náà lọ, ara àwọn tán plan pẹ̀lú president láti fi frustrate Ṣèyí Mákindé náà nù láti pa mathematics ẹbí ò jọ wọ́n lójú.
Torí pé Ṣèyí Mákindé, mo sọ ń gbà yẹn, wọ́n ní no, kò rí bẹ́ẹ̀. Ṣèyí Mákindé náà ní sọ́wọ́ lóòótọ́, Ṣèyí Mákindé ní sọ́wọ́, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yẹn kò sé lórí àwọn people wọ̀nyí, kò sé lórí wọn, torí pé ó ti jáde, ó sọ wípé òun lọ fún president. Nǹkan tí wọ́n torí ṣe nǹkan tó ṣe lọ́yọ̀ọ́ yẹn nìyẹn. Ṣé dáhùn sí sọ̀rọ̀ nígbà yẹn? Níbo ni wọ́n wà? Èwo ló sọ̀rọ̀ nínú wọn? Torí their plan ní gbogbo wọn ni wọ́n ìkà.
Maths teacher dànù, wọ́n fi rúbọ.
Ìkà, wọ́n bẹ́rí olùkọ́. Níbo ni senator yìí wà tó sọ̀rọ̀?
Wọ́n tún fún principal ọkọ̀, principal wòye náà tún gbọ́kọ̀ lọ́wọ́.
Wọn ò ní gbọ́kọ̀ ni. Kí lẹ fẹ́ kí ìyá oníyàá ṣe? Yẹ kó ti lọ mú ìyá oníyàá, ẹ yẹ kó ti lọ mú ìyá oníyàá balẹ̀ ni. Kí lẹ fẹ́ kí ìyá oníyàá ṣe? Ó ti di èso inú ẹ̀kú ni.
Family àwọn maths teacher yẹn, bí wọ́n ṣe máa feel lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀mọ́ kàn wọ́n imagine.
Jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu, torí àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí í sọ nígbà tí mo post ẹ̀ ní irọ́ ni, kò lè sọ bẹ́ẹ̀. Ó ń rèé, this is not AI, ó ń rèé.
Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ record mi o, ẹ lọ sọ ní ìlú.
Ẹ gbọ́, ẹ record mi o, ẹ lọ sọ lọ́jà. Ẹ record mi o, that is, ẹ lè record mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kò sí nǹkan tó fẹ́ tẹ̀yìn ẹ̀ jáde. Ṣé ẹ gbọ́?
Two by two, irú ayé wo nìyẹn? Wọn tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ record mi o, ẹ lọ sọ ní ìlú. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow, fìlà jẹ́ńbìsì ní fìlà ẹranko, ẹranko ló pààyàn.
Bẹ́ẹ̀ni.
Èló ló ti rí tí APC pa? Àbẹ̀yẹn ní kọ́ ní gbogbo àwọn tó ń pa yìí. So àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pa ni o. Àwa ò lè máa wò. Ní kábíyèsí ó bá a pé gbogbo àwọn tó ń kígbe wá bí APC.
Máa pé ẹni adé ò sọ̀rọ̀. Gbogbo wọn mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí. Wọ́n mọ̀ pé mo fara pamọ́ dọjọ́ òní ni. Ọjọ́ òní ti wá dé. Mo fi Ọlọ́run ọba búra. Mo tún fi Jésù Kristi búra. Ọmọ tí ò bá ń ṣe APC kó má jáde lọ́jọ́ ìdìbò. Ẹ̀bẹ̀ ni mo bí bẹ̀ wọ́n o.
Nígbà àwọn eléyìí, they are illiterate.
Tó bá sọ pé òní gbọ́rọ̀ sí wa lẹ́nu àti sọ fún yín o. Gbogbo unity odò ọ̀sìn pátá APC lónìí. Ẹ bá sọ fẹ́ gbẹ́dùn mi ò ní tí mú ẹ o. Ọmọ kékeré ni sí mi. Ẹ̀gbẹ́ ni mo jẹ́. Bàbá ni mo jẹ́. Ó dẹ̀ mọ̀ fúnra lára ẹ̀. Ẹgbẹ́ mi sórí speaker, ẹgbẹ́ mi mo sọ. Ó mọ̀ fúnra rẹ̀ pé bàbá ẹ̀ ni mo jẹ́. Mo.
Ẹ wò kan tí wọ́n sọ wọ́n dà.
Bàbá sọ̀mọ́ la fi máa ṣe ibi tí bàbá bẹ́ẹ̀ sì wà, ọmọ ò lè sọ̀rọ̀ ńbẹ̀. Èmi ni mò ń sọ fún yín, ẹ dájú ò lè jáde dìbò. APC, APC, àbọ̀.
Àwọn ajá lẹ́yìn wọn, àwọn ajá APC, ajá olóṣèlú, wọ́n máa wá báyìí, wọ́n máa wá defend wọn pẹ̀lú ọ̀tọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́.
Ẹ máa wò wọ́n o, ẹ máa tó máa rí wọn sì tí wọ́n máa bọ́ta. Àwọn aláìlójútì, ìdajì wọn dẹ̀ ní abroad ni wọ́n wà. Àwọn ajá olóṣèlú, àwọn ajá APC. Anybody tó bá ti lè máa campaign fún olóṣèlú tó ń sọ wípé kí party míì kó má wá sí ìpínlẹ̀, kó má dé ibòmíì, ẹnìyàn ajá olóṣèlú ni, ajá lẹ́yìn olóṣèlú ni. Tó o bá lè máa sọrú ọ̀rọ̀ yẹn lẹ́nu, because democracy, ẹnì yẹn gan fúnra rẹ̀ gan illiterate ni. Tó bá mọ nǹkan tó ń sọ ni kò ní máa sọ bẹ́ẹ̀ lẹ́nu. So, democracy, everybody ló ní right láti tẹ̀ka fẹ́ni tó bá wù. Kó tó ń pè ní ayé yẹn á da. Ìmíì wà nínú wọn, wọ́n kàn ṣáà ń lò wọ́n ni, wọ́n kàn ṣáà ń jáde ni, wọ́n kàn ṣáà gbọ́ wípé okay o, APC ni o, lẹ́kẹ̀mí náà join wọn. Eléyìí ṣáà mọ̀ wípé okay o, ah, APC ni o, ẹ Tinubu ni o, Yorùbá ló wà ń bẹ̀ o, ṣùgbọ́n they are illiterate. Tó bá mọ̀ nǹkan tó ń pè ní democracy ni, tí wọ́n bá mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀ ni, ẹ ò ní máa sọ wípé ẹ ò gbọ́dọ̀ rí party míì nínú ìpínlẹ̀ kan tàbí ní agbègbè kan. So kí lẹ wá ń practice? Ṣé kí lẹ wá ń sọ pé democracy fún? Ṣé ìjọba alágbádá là ń ṣe ni? Ẹ ṣé ìjọba ológun là ń ṣe ni? Ológun gan ò lè sọrú ọ̀rọ̀ tí Senator Fádáhùnsí ń sọ lẹ́nu. Ológun gan ò lè sọ.
Tí PDP bá ṣe báwọn ṣe ń ṣe yẹn, ṣáwọn ò ráyè láti wà ní orí ipò? Tí PDP bá ṣe báwọn ṣe ń ṣe yẹn, ṣé wọn ò ráyè láti wà lórí ipò?
Ẹ̀sìn bí ìgbà náà ni wọ́n fi lọ kó agbésùmọ̀mí wọlé kí wọ́n bá lè rí wọn lé kúrò. Òun ló sọ wípé orí kan ní kì í ṣe òṣèlú. Gbogbo kan tó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kò sí ìta mọ̀. Bàbá náà ni wọ́n ń sọ̀rọ̀ yìí, ojúbọ̀rọ̀ kan náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. The general overseer.
The authority to install this on this commission. So, mi ti bí wọ́n lè má ṣe bẹ́ẹ̀ lọ rẹ̀.
Fún àwọn ọmọ ológo ológo nílẹ̀ Yorùbá, wọ́n ti fòṣèlú pa wọ́n tán, wọ́n pa wọ́n tán, no traces. Lèmi eléyìí Fúnṣọ́ Williams tó wọ́n ti pa wọ́n nìyẹn.
Adéyẹyè wo ni mo ti ń sọ ti pírí.
Bọ́lá Ìgè.
Mo ti bá lé mo
Wọ́n dẹ̀ continue náà, wọ́n dẹ̀ ń ṣe lọ.
Ìgbàdélé tèmi.
Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n. Ọmọ tí ò gbọ́ràn ń kọ́. Ìjojúbọ̀rọ̀ náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àbí? Àhà. Ọlọ́run á dúró tì yín o. Ojú ò ní tì yín o. Ìbò yìí a máa di ẹ̀kúnrẹ́rẹ́rẹ́rẹ́.
Ojúbọ̀rọ̀ ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Wọ́n máa fojú bọ̀rọ̀ ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ náà tẹ́lẹ̀.
Ojú bọ̀rọ̀ ìbá ni o.
Wọ́n ní wọ́n fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́, wọ́n ti order from above ni. So ẹ̀yin tẹ́ ẹ bá ní èèyàn, ẹ̀yin ni kẹ́ ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Òṣèlú bó ba ọpá bó ba òbú lẹ́sẹ̀ ló wà ń ta. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà l'abroad, tẹ́ ẹ ń ti àwọn tó wà lé, ẹ dúró tì bóyín, ẹ jòkó tì bóyín. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ lọ lé, kẹ́ ẹ lọ jòkó tì bóyín, torí ẹ̀ sí nílé. Ẹni tó wà lamẹ́ríkà tó ń sọ fẹ́ni tó wà Nàìjíríà wípé ẹ má jẹ́ kó yàn yín jẹ, ẹ jòkó tì bóyín, òun ló yẹ kó kúrò lamẹ́ríkà kó lọ jòkó tì bò ní Nàìjíríà. Ẹ̀yin ìkà, ṣé bí wọ́n ṣe ń ṣe election ní Amẹ́ríkà, ṣé bẹ́ẹ̀ ni? Àbí ṣe democracy kan náà ni? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe nínú Nàìjíríà yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní abroad, ṣé bí wọ́n ṣe ń dìbò ní UK, UK tó yẹ pé àwọn ni wọ́n colonize, colonization, àwọn ni wọ́n colonize Nàìjíríà, ṣé bí wọ́n ṣe ń practice political wọn, politics wọn, ìbò wọn tí wọ́n ń dì, èwo ni wọ́n lọ yàn níbọn nínú ilé nínú wọn? Ṣùgbọ́n ẹ wà ní UK, ẹ wà ní comfortable zone yín, tẹ́ ẹ ń gbé ìgbádùn yín jẹ́jẹ́, ẹ máa wá ti ará ìlú. Ẹ dúró tí wọ́n lọ́rùn ni, ẹ jẹ́ kí wọ́n lójú yín. Ìwọ ò ṣe gbé báàgì ẹ lọlé kán lọ kà lójú ẹ. Ẹ̀yin ìkà, ìkà ni yín.
Wẹ́jẹ̀ ló ń ṣe holiday. Kò sí ètò tó ń lọ sínú Nàìjíríà, kò sí ètò tó ń lọ sílẹ̀ Yorùbá lọ ṣe holiday nínú yín o. Bí kẹ́ lọ Dubai, bí kẹ́ lọ Morocco, bí kẹ́ lọ sí Qatar, bí kẹ́ lọ sí France. Ìkà, ìkà nìyín. Àwọn ọmọ yín tẹ́ ẹ̀ rán lọ Morocco, tẹ́ ẹ̀ rán lọ Dubai, tó lọ ṣe holiday yẹn, ẹ ṣe rán wọn lọ sí Ilé Ifẹ̀ kọ́ lọ ṣe holiday? Ẹ ṣe rán wọn lọ sínú Nàìjíríà kọ́ lọ ṣe holiday? Wọ́n bá bí yín da bẹ́ẹ̀, ẹ rán wọn lọ sí Ìbàdàn kọ́ lọ ṣe holiday. Brother kan ni wọ́n jí gbé lọ láti August 7 báyìí. Dubai ló ti kúrò tó ń ṣiṣẹ́ àti ìyàwó. Wọ́n ní owó ilé wọn ní Dubai, owó ilé táwọn sọ yìí ti pọ̀ ju o, káwọn lọ sínú ìlú o, káwọn lọ invest. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n rọra rí ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. August 7 wọ́n jí wọn gbé dé ní eléyìí báyìí, wọn ò tí ì gbúrò wọn. Wọ́n rí mọ́tò wọn, mọ́tò wọn ni wọ́n rí. Wọn ò rí, wọn ò rẹ́ni tó wa mọ́tò, wọn ò rí ẹni ẹlẹ́ni. Ajíbọ́lá lórúkọ wọn. Ẹni tẹ́ bá bá wa rí wọn, àgbé àwòrán wọn wá nísìnyí. Tẹ́ bá bá wa rí wọn, ara ẹ̀ náà nìyẹn. Ṣètò bá wà ní Dubai, ṣé wọn á jí gbé? Àní ìlú ò dáa, kò dáa, kò lórúkọ méjì tó ń jẹ́ kò dáa náà ni. Ṣùgbọ́n ẹ̀yin kan yìí náà lẹ́ẹ̀ máa pàtẹ́wọ́ fún wọn. Ọmọ wa ni, ẹ jẹ́ kó ṣe. Àní kí ọmọ yín má ṣe, ṣùgbọ́n kó má fi bàlújẹ́, kí wọ́n tún ìlú ṣe. Wọ́n gbogbo ọ̀dọ́ ti di jàǹdùkú lẹ́yìn olóṣèlú. Àwọn ọ̀dọ́ ti di jàǹdùkú, wọ́n ti bà ayé wọn jẹ́. Ọpọlọ wọn ò straight mọ́. Bí wọ́n ṣe ń kó kólóòsì wọlé ni wọ́n ń gbé iléeṣẹ́ egbòogi olóró wọlé tí wọ́n fi yí àwọn gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn báyìí. Kì í ṣojú lásán ni wọ́n fi ń sọ̀rọ̀. Wọ́n ti gbé egbòogi olóró lura lóríṣiríṣi. Wọ́n ti bà ayé wọn jẹ́, wọ́n ti bà ayé wọn jẹ́. None of them tó lè think straight mọ́. 2030, Ọlọ́run ló mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run ló mọ ìgbésí ayé tí ọ̀dọ́ á máa gbé mọ́. 2026 la wà yìí, ẹ wò ìgbésí ayé tí wọ́n ń gbé. Ìgbájú ni wọ́n fi ń jí ọmọ mi. Brother tó miss rèé o. Ẹjọ́ tẹ́ bá bá wa rí wọn o, wọ́n jí wọn gbé o. Dubai ni wọ́n ní wọ́n ti kúrò o. Dubai ni wọ́n ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ o. Wọ́n dẹ̀ wá sílé o, wọ́n wá invest o. Wọ́n ní ìyàwó wọn tailor ni, wọ́n máa rán wedding gown, wọ́n máa rán oríṣiríṣi. Àwọn èèyàn máa ń like wọn gidi torí wọ́n ní péèjì. Wọ́n wá wò wípé, ah, nǹkan tá à ń rán níbí náà ní Dubai, kì í sí pé àsìkò ṣiṣẹ́ ìjọba, iṣẹ́ ọwọ́ ara wa là ń ṣe. Tá a fi wá máa wá fi gbogbo owó tá a bá pa, tá a fi máa san owó ilé ní Dubai. Ó yẹ jẹ́ ká lọ sílé o. Ni wọ́n bá lọ sí Ìbàdàn o. Ìbàdàn ni wọ́n wà o. Ọkọ̀ jáde ní around, wọ́n kọ síbí, 7:27 a.m. Òun nìyẹn. Wọ́n ní last seen 7:27 a.m. August 7 ni wọ́n bá jí wọn gbé o. Wọ́n ti jí wọn gbé o. Ẹ jẹ́ bá mọ area tí wọ́n pè ní Àjàgbé ní Ìbàdàn, agbègbè ibẹ̀ ni wọ́n ti jí wọn gbé. Ọkọ̀ wọn, a gold Nissan, Nissan ní ọkọ̀ wọn o ni wọ́n ń wà. Wọ́n ní wọ́n rí ọkọ̀, ṣùgbọ́n wọn ò rí arákùnrin yìí o. Wọ́n jí wọn gbé wọn díẹ̀ ní wọn tí rí wọn láti August 7. Kò sí ètò ààbò, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń campaign fún wọn, ètò wà l'Amẹ́ríkà wà l'Amẹ́ríkà nínú yín o. Ẹ̀ẹ́dẹ̀ ń ṣe bàbá yín ṣe, bàbá yín ṣiṣẹ́, they are working. Wọ́n ń gbọ́ yín tẹ́lẹ̀ sọ pé àìlè la wà yìí, ṣẹ̀yìn lẹ̀ ń dárìn? Last man standing, ṣe ń dárìn? Ṣèbí gbogbo yín lẹ̀ ń lo ẹlẹ́ṣọ́ ààbò, kò sí èyí tó ń dárìn nínú yín. Ṣùgbọ́n ẹ máa sọ fún wọn tẹ bá ti wà lórí live ẹ, ilé la wà báyìí o, kò sí ọ̀kan tó ṣe wá o. Kí ló dé tí ọmọ Yorùbá, kí ló tẹ ìyá alábòsí báyìí? Gbogbo ibi tẹ́ ẹ̀ ń rìn lọ yẹn, ṣẹ́yìn lẹ̀ ń dárìn lọ́bẹ̀? Ó yẹ dárìn kárí yín. Gbogbo yín ló ń gba security, gbogbo yín ló ń gba mọ̀pó sẹ́yìn. Ṣé bẹ́ẹ̀ ni àwọn ará ìlú ni wọ́n rówó kó kalẹ̀ fún mọ̀pó tó fẹ́ máa ṣọ́ wọn, ni wọ́n rówó kalẹ̀ fún ẹlẹ́ṣọ́ ààbò private tí wọ́n ń gbà? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí lórí ayélujára, kò sí èyí tó lọlé tó ń dárìn nínú yín. Kẹ́ ẹ tó kúrò, lẹ ti set gbogbo ibi tẹ́ ẹ fẹ́ dé sí, lẹ ti wá security tó tight síbẹ̀. Àwọn ará ìlú tí wọ́n ní ìlú, tí wọ́n wà nínú ìlú, èwo lórí èwo ni ọlọ́pàá gan ò dúró sí street wọn kó ṣọ́ wọn? Ìkà ni yín, àní ìkà ni yín sẹ́ẹ̀. Àwọn olè, gbogbo wọn náà, connection ni wọ́n ń wá, connection ni wọ́n ń wá. Bí kan di senator, bí kan di rep ni ní náà wọ́n ṣe self determination. Wọ́n fi ń scam àwọn èèyàn kákàkiri.
Ẹ̀dẹ̀ wá sọ pé ẹ rí ìjọba Nàìjíríà tó dáa. Ẹ̀yin nǹkan tí wọ́n bá gbé yín síbẹ̀, tí yín máa worst ju ti àwọn tó wà ń bẹ̀ yìí, tí yín gan máa worst ju ti Francis Fadahunsi lọ. Mo rí a lot of program yín, mo rí kan tẹ́ ẹ̀ ń sọ, kò máa ń ignore ni. So bí bẹ́ẹ̀ ṣe rí leléyìí, so ìyẹn túmọ̀ sí ẹ̀kọ́ ń tọ́ àwọn èèyàn láti ẹyọ ọjọ́ yìí ni. We are working underground, a ní blueprint, a ní yellow card sọ́wọ́ lórí irọ́, lórí irọ́. Olúkálukú bó ṣe fẹ́ di senator ni wọ́n wá kiri. À ń gbọ́ voice yín wà ń bí tó ti lọ gba ẹ ṣe fẹ́ di senator lẹ̀ ń wá kiri ilẹ̀. Ẹ̀dẹ̀ ní ẹ̀ ń ṣe self determination. Àwọn olè alọ́kó ló ń kígbe, àwọn olè connection ni gbogbo wọn ń wá kiri. Àwọn máa sọ wípé àwa là ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ o. Connection ni wọ́n ń wá kiri. Àwọn dẹ̀ ti wà nílùú òyìnbó o. So ìlú òyìnbó tẹ́ ẹ wà tó yẹ pé ìjọba ibẹ̀ ń ṣe dáadáa fún yín, still náà ẹ ti ń kó àwọn èèyàn lọ́pọlọ, ẹ̀ ń kó àwọn èèyàn sábẹ́, ń lọ ń bá olóṣèlú. Gbogbo wọn ni wọ́n ti ṣe káàdì APC fún báyìí. Àwọn olè, owó tí wọ́n gbàgbàgbà kò sákàǹtì báyìí. Kò sẹ́ni tí wọ́n rí àkáǹtì fún, tán rí àkáǹtì gbé sílẹ̀ fún mọ́. Owó ti wọgbó, ti náwó jẹ. Èyí tó fowó ṣe ọjọ́ ìbí ti fowó ṣe ọjọ́ ìbí láàrin ara wọn. Èwo la gbọ́ after àbákọ̀ fẹ́ sọ̀rọ̀? Ẹ continue o. Gbogbo àágùn ọmọ Yorùbá tó dáwó sí yín lọ́wọ́, ó máa dá yín lẹ́jọ́. Ẹ continue. Ara àwọn gang yín nìwọ̀nyí tí wọ́n ní wọ́n ń para ìlú torí pé wọn ò ṣe APC. Èmi ò ṣe APC o. APC ẹgbẹ́ kẹgbẹ́, ò ṣe ẹgbẹ́ òṣèlú kan o. Torí ẹ̀ lẹ́torí gbé ìkànnì mi lọ, torí pé mo ní mi ì bá yín campaign, ìyìn dẹ̀ lè bá yín campaign láyé, mi lè bá yín campaign fún ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ni mo sọ, àti APC àti Accord. Bá ti bá ṣe party kì í ṣe bíi ti APC. Àwọn ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀, àwọn kọ́ ló gbé Buhari wá? Àwọn kọ́ ló kó agbésùmọ̀mí wọlé ni? Àwọn wo ló kó agbésùmọ̀mí wọlé nígbà tí Jonathan? Ṣùgbọ́n wọ́n ń jẹ́ kí wọ́n sọ wọ́n nínú ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀. Bàbá Tinubu ò mọ̀ ń pa ẹ̀ ń àwọn kọ́ ló nawọ́ Buhari sókè báyìí, broom broom broom, ojúbọ̀rọ̀ òṣè ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn rèé, òun rèé bí tí wọ́n ti sọ ni orí social media aláwa 10 years síbí, ọ̀rọ̀ tó sọ wà ń bẹ̀ wọ́n bẹ̀.
Mo ti bá lé mo
Ibi tó ti mọ̀ pé ìjàdé lè tègbè.
Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n.
Á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Ọmọ tí ò gbọ́ràn ń kọ́.
Àwọn á ṣe kinní yẹn fún un.
Ìjojúbọ̀rọ̀ náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àbí?
Wọ́n fojú bọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Adéyẹyè wo ni mo ti sọ ti pé mo ti bá lé mo
Ibi tó ti mọ̀ pé ìjàdé lè tègbè.
Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n. Ọmọ tí ò gbọ́ràn ń kọ́. Ìjojúbọ̀rọ̀ náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àbí? Ọlọ́run á dúró tì yín o, ojú ò ní tì yín o. Ìbò yìí a máa di ẹ̀kúnrẹ́rẹ́rẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, wọn àwọn grandpa ẹnìkan lélẹ́yìí, ẹ̀wọ̀n tí wọ́n sọ wọ́n dà báyìí, ẹ̀wọ̀n tí wọ́n sọ wọ́n dà. Bẹ́ẹ̀ni wọn. Nígbà tó ní ti pásọ̀ tẹ̀ tí ń sọ ní ọ̀sẹ̀ tó kọjá nínú ilé ìjọsìn, tí wọ́n ti ń kọrin orin APC nínú ilé ìjọsìn ní Iléṣà, CAC nínú Iléṣà, pásítọ̀ ń sọ fún wọn wípé kí wọ́n lọ kú nínú church. Ẹni tó bá tẹ́ lọ́rùn táwọn bá campaign nínú church ń bí, ó ní ẹni tó bá tẹ́ lọ́rùn kó lọ kú. Ẹ mọ̀ wípé gbogbo ẹ ti di bálá bulubulu bá wọ́n ti bà ìlú yẹn jẹ́, wọ́n ti bà ìlú yẹn. Ṣé democracy lélẹ̀ tí wọ́n ń practice yìí? Kẹ́ ẹ máa sọ wípé party kan ò ní right láti dìbò ní state yẹ lọ́ndà democracy. Ah, ẹ dẹ̀ ní ìlú fẹ́ da.
Báwo ni wọ́n yẹ fẹ́ ṣe tó fẹ́ da pẹ̀lú ìwà tó wà lọ́wọ́ wọn, pẹ̀lú ìwà tó wà lọ́wọ́ wọn yìí tí wọ́n ń tẹ ẹ̀tọ́ ará ìlú mọ́lẹ̀? Àbẹ́mọ̀ wípé ẹ̀tọ́ ará ìlú nìyẹn. Tẹ́ ẹ bá ti intimidate wọn wípé no, àfẹ́ rí yín níbí, tẹ́tẹ́ jọjọ́ nílùú. Olúkálukú ló ní choice, olúkálukú ló mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, olúkálukú ló mọ nǹkan tó fẹ́. Leave everybody, jẹ́ káwọn èèyàn dìbò fẹ́ tó bá wù wọ́n. Ẹ má kàn ń pa ẹnì kọ̀ọ̀kan lé wọn lórí. Bá ti bí ẹ dá képi kíkí Accord wá síbí, ọba ti bí yín dá kí NDC wá síbí. Irú ẹnìyàn yẹ kó gbé lọ sí àròkọ lọ tọ́jú ẹ̀. Ẹnìyẹn illiterate paraku ni. Irú eléyìí tó ń sọ̀rọ̀ níbí báyìí, ẹ sọ fọ́mọ yín o, àwọn ò gbọ́dọ̀ rí Accord lọ́jọ́ ìdìbò. Ọ̀rọ̀ nìyẹn. Àwọn jàǹdùkú.
APC tó bá jáde lọ́jọ́ ìdìbò. Ẹ̀bẹ̀ ni mo bí bẹ̀ wọ́n o. Ìwọ tó bá sọ pé òní gbọ́rọ̀ sí wa lẹ́nu àti sọ fún yín o. Gbogbo unity odò ọ̀sìn pátá APC lónìí.
Ṣèbẹ́ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Tẹ́ ẹ bá ti rí ohùn yẹn, ẹ ti dá ohùn yẹn mọ̀ páwọn eléyìí agbèrò, àwọn agbèrò leléyìí. Wọ́n ń para wọn ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá lóṣogbo ní gáràjì ọkọ̀ ń bẹ̀. Ẹ wo nǹkan tí àwọn olóṣèlú, ẹ wo àwọn tí wọ́n ń produce sínú ìlú, ẹ wo àwọn tí wọ́n ń gbé agbára sí lọ́wọ́, àwọn agbèrò fẹ́ pé wọ́n á dẹ̀ para wọn báyìí, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò sẹ́jọ́ ẹ̀. Ṣáà ti béèrè wípé party wo ló wà. Bàbá tó sọ pé APC ní, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Ó ṣe gbé nìyẹn. Ṣé ìlú nìyẹn? Political post ni wọ́n wà. Àwọn ìgbìmọ̀ ọlọ̀tẹ̀ APC, àwọn YWMO APC, àwọn nìyẹn. Àtàkọ́ gbogbo ẹ̀ náà tẹ̀ ń ṣe papọ̀ níbẹ̀. Wọ́n lè pa àwọn jẹ́ self determination, gbogbo ẹ̀ ni wọ́n ṣe papọ̀. Àtà àwọn kan ni wọ́n ń support Ọ̀yọ́ ń pè ọ́, àwọn kan náà ni wọ́n ti ń wà lẹ́gbẹ́ APC, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe papọ̀. Wọ́n dẹ̀ dáwọn jẹ́ self determination. Who is deceiving who? Ta ni wọ́n ń tàn? Wọ́n ń tanra wọn, wọ́n ń tanra wọn ni. Ẹni tó bá ti wá ṣe nǹkan tí wọ́n ṣe yẹn báyẹn yẹn ló dáràn wọn. Tó bá ti lè ṣe nǹkan tó ti lè tẹ̀lé wọn campaign fún olóṣèlú, wọ́n á jòkó ti péèjì ẹ̀. Èwo ló fà á tí wọ́n fi gbé YouTube wa àkọ́kọ́ lọ? Ṣùgbọ́n tó bá ti bá wọn campaign, kò sí wàhálà. Èmi lè sọ pé èmi ò lè bá yín campaign o, kò ń ṣe dandan o, yín ṣòṣèlú rí, yín ò ṣèṣèlú rí o. Kìnìún gbígbẹ tòun tàlàáfíà iṣẹ́ ara fi mí lẹ̀ síbi tí mo wà lẹ́lẹ́gbẹ́ kẹ́jẹ́ bùn mi. Mi bá yín náwó ẹ̀jẹ̀, ẹ gbówó ẹ̀jẹ̀ yín síwájú. Owó tẹ́ ẹ lọ ń gbé fún àwọn èèyàn kan máa campaign fún yín yẹn, owó yẹn ó ṣe omi, owó yẹn ó ṣe gọ́tà, owó yẹn ó ṣe àga ìjòkó fún àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ lọ sí iléèwé wọ̀nyẹn, kò séyìí tó ní toilet. Ẹ̀gbẹ̀gbẹ́ ògiri ilé òun ni wọ́n ń yàgbẹ́ sí, ni wọ́n ń tọ̀ sí. Ẹ lọ wo àwọn environment táwọn ọmọ ti ń kọ́ ẹ̀kọ́. Wọ́n dẹ̀ ń gbé owó yẹn wá fún yín, ẹ̀ ń tẹ wà ní abroad, wọ́n ń transfer ẹ̀ sí yín, ẹ̀ dẹ̀ ń gbà á. Ẹ lè sọ fún wọn wípé kí wọ́n lọ fi tú ìjọba ìbílẹ̀ wọn ṣe. Ìkà ní gbogbo yín. Ṣùgbọ́n ẹ máa fi self determination ẹ fi bojú àwọn aníní. Ẹ máa wò ó, àwọn ni wọ́n máa gbẹ̀yìn tí wọ́n máa ṣe gbogbo ẹ̀. Arákùnrin tó sọ̀rọ̀ yìí, Francis Fadahunsi, ẹ lè rí wọn kí wọ́n dá sí o. Nǹkan tó sọ yẹn náà ni, in fact, nǹkan tó fẹ́ kó sọ ló sọ yẹn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Na we dey there, na we dey run am. Àwọn ni wọ́n wà lójú ọpọ́n báyìí. Ẹ má gbàgbé wípé bàbá yín máa padà kúrò ńbẹ̀, kì í ṣogún ìdílé. Ṣùgbọ́n ẹ wo àwọn ẹ̀yà tó kù, ó ṣe jẹ́ Yorùbá nìkan ló ń para wọn. Wọ́n á para wọn tán kó tó di ọjọ́ ìdìbò. Ṣé ẹ mọyì àwọn èèyàn ńláńláńlá tí wọ́n ti pa torí ìbò nílẹ̀ Yorùbá? Ẹ lọ sí ilẹ̀ Ìgbò, ẹ lọ sí ọ̀dọ̀ àwọn Fúlàní tá à ń sọ igan, bóyá ẹ lè rẹ́nìkan tọ́ka sí pé wọ́n pa nítorí ìbò. Wọ́n jẹ́ ọmọ kékeré ló jáde. Ẹ wo ọmọ kékeré kan tó jáde tó lọ tí wọ́n ta fọ́ọ̀mù senator fún. Àwọn àgbàlagbà bọ́yẹ ń ṣe ráńkà dédé ni wọ́n ń ṣe fún. One short boy tá à ń pè pọ́mọdé ni.
About 2 months ago tí fọ́tò ẹ̀ ń jà rìnrìn lórí ayélujára. Bó ṣe kéré tó yẹn, àwọn tí wọ́n ti jẹ́ àgbàlagbà fún, àwọn ló ń gbé báàgì ń tẹ̀lé. Ṣùgbọ́n Yorùbá, wọn fẹ́ jẹ́ kí àkùkọ kékeré kó ga. Irọ́ ni wọ́n ṣe fẹ́ tẹ̀ mọ́lẹ̀ ni wọ́n máa wá. Ó ṣáà ti jẹ́ àwọn nìkan, àwọn nìkan ni. Àgbàlagbà tó sọ wípé kí wọ́n máa pa àwọn ọ̀dọ́ torí pé ó wà lẹ́ torí pé.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.